A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti bu ọwọ́ lu ìyànsípò Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin ìlú Ọ̀yọ́ tuntun. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde òní ọjọ́ Ẹtì láti ọwọ́ Kọmíṣánná fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Dọ̀tun Oyèládé. Oyèládé ṣàlàyé wípé Owóadé ni wọ́n mú lẹ́yìn àyẹ̀wò fínnífínní sí ọ̀dọ̀ àwọn alálẹ̀ láti ọ̀dọ̀ àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì kí gómìnà tó bu ọwọ́ lù ú. Nígbà tí ó ń fèsì, Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Ọ̀rọ̀ Oyè Adémọ́lá Òjó ní ìkéde yìí fòpin sí gbogbo awuyewuye, fàákájàá àti ìjà òfin tó ti ń wáyé lẹ́yìn ìpapòdà Aláàfin àná Ọba Lámìdí Adéyẹmí Kẹta tí ó tẹ́rí gbaṣọ ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022. Wọ́n wáá rọ ará ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Aláàfin tuntun kí wọ́n sì darapọ̀ mọ́ ìjọba láti ṣe ayẹyẹ tó fìtàn balẹ̀ yìí. Oyèládé fi ìgbàgbọ́ rẹ̀ hàn wípé ìgbà Aláàfin tuntun yìí yóò mú àlàáfíà, ìfẹ́, ìrẹ́pọ̀ àti àṣeyọrí bá ìlú Ọ̀yọ́. Àìpẹ́ yìí ni Gómìnà Mákindè darí ìgbésẹ̀ láti yan Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n márùn-ún nínú àwọn afọbajẹ wọ̀nyí ni wọ́n kọ ìgbésẹ̀ lánàá Ọjọ́bọ̀. Lára wọn la ti rí Báṣọ̀run ìlú Ọ̀yọ́ Olóyè Àgbà Yusuf Akinadé, Lágúnná ti ìlú Ọ̀yọ́ Olóyè Àgbà Wákìlì Akíndélé, Akínnìkù tìlú Ọ̀yọ́ Olóyè Àgbà Hamzat Yusuf, Adelé fún Aṣípa ìlú Ọ̀yọ́ Olóyè Wahab Oyètúnjí àti Adelé Alápinni ìlú Ọ̀yọ́ Olóyè Gbadebo Muftau. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé Ọmọọba Lukman Gbádégẹṣin ní Aláàfin àṣẹ̀ṣẹ̀yàn pẹ̀lú àwáwí ẹ̀sùn ilé-ẹjọ́ tó ń lọ lọ́wọ́ lórí ìyànsípò Aláàfin. Agbẹjọ́rò fún àwọn afọbajẹ Adékúnlé Ṣọ́balójú ṣe àpèjúwe ìgbésẹ̀ gómìnà ní èyí tí ó tàpá sí òfin, kí wọ́n fagi lé e títí ìdájọ́ ilé-ẹjọ́ yóò fi wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Wọ́n ti yan Azuta Mbata gẹ́gẹ́ bí ààrẹ gbogboògbò ẹlẹ́ẹ̀kẹtàlá ará ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo. Ìgbésẹ̀ yìí wáyé níbi ìdìbò fún àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ tuntun lónìí níbi tí Azuta Mbata ti jáwé olúborí láti gba iṣẹ́ lọ́wọ́ Fidelis Chukwu tí sáà rẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí. Azuta Mbata wá láti ìpínlẹ̀ Rivers ní ẹkùn gúúsù gúúsù orílẹ̀-èdè kí ó tó fìtàn balẹ̀ sínú ẹgbẹ́. Yàtọ̀ sí Azuta Mbata, àwọn 15 mìíràn ni wọ́n yàn sí oríṣiríṣi ipò láàárín ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti fi ọwọ́ ṣìkún òfin mú ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Sylvester Victor Augustus lórí ẹ̀sùn ìkéde ayédèrú ìgbanisíṣẹ́ DSS. Afurasí ẹni ọdún 32 yìí ni wọ́n ní ó wá ọ̀nà wọ orí ẹ̀rọ alátagbà àjọ ìjọba DSS láti fi ṣe ìkéde ayédèrú ìgbanisíṣẹ́. Augustus, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Abak ní ìpínlẹ̀ Akwa Ibom ní àjọ DSS tọpinpin tí wọ́n sì fi ọwọ́ ṣìkún òfin mú lánàá Ọjọ́bọ̀ ní ilé rẹ̀ tí ó wà ní ojúnà Akpan Eno ní Abak. Ó ní òun jẹ́ akàwégboyè láti Ifásitì Uyo, blogger àti content creator. Augustus wá àyè sí orí ẹ̀rọ alátagbà DSS níbi tí ó ti ṣe ìdásílẹ̀ ẹ̀ka ìgbanisíṣẹ́ Fake Online Recruitment Notice pẹ̀lú èròńgbà àti fi lu jìbìtì. Àjọ DSS ti wá ṣe ìkìlọ̀ fún ará ìlú kí wọ́n ṣọ́ra kí wọ́n má bàa bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì. Láìpẹ́ wọn yóò fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́. Èyí ń wáyé bí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ṣe sọ wípé àwọn fi ọwọ́ ṣìkún òfin mú ará ilẹ̀ China mẹ́rin àti ọmọ Nàìjíríà 191 101 nínú ilé kan tí wọ́n ti ń ṣòwò ní agbègbèe Gudu, ìlú Àbújá. Àjọ EFCC ní ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀nà kan láti gbógun ti àwọn oníjìbìtì Orí ẹ̀rọ ayélujára (internet fraud) pẹ̀lú àwọn oníwà jìbìtì yòókù lórílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ àjọ EFCC Délé Oyèwálé bu ọwọ́ lù ni wọ́n ti ṣàlàyé wípé tọkùnrin-tobìnrin tí ọwọ́ bà wọ̀nyí ni wọ́n lọ́wọ́ nínú ayédèrú ìgbanisíṣẹ́ sí ilé ìtura nílẹ̀ yìí àti lókè òkun. Láìpẹ́ wọ́n á fi ojú gbogbo wọn ba ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ayẹyẹ Dr. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, onímọ̀ olóye tí ó sa ipá rẹ̀ sí ìdàgbàsókè orílẹ̀-èdè láti ìran dé ìran bí ó ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 300 ọdún. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà, ní ààrẹ ti ṣe àpèjúwe Dr. Ọ̀ṣọ́bà gẹ́gẹ́ bí ọ̀kan lára ọmọ orílẹ̀-èdè tí ọkàn-an rẹ̀ dára jùlọ, bí ó ti gbóríyìn fún akitiyan rẹ̀ lórí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìdájọ́ òdodo àti ìṣèjọba gidi. Ọ̀ṣọ́bà tí ó fẹ̀yìntì gẹ́gẹ́ bí olùkọ́ ìtàn (history lecturer) láti Ifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ilé-Ifẹ̀ ní ọdún 1991 ni ó ṣì wà gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀ agbẹnusọ lórí ìwé kíkà (academia) tí ó ń fọhùn láti ìlú abínibí rẹ̀ ní Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. Ààrẹ Tinubu wá gba àdúrà ìlera pípé, ẹ̀mí gígùn àti àlàáfíà fún Dr. Ọ̀ṣọ́bà bí ó ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ẹ rẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Wọ́n ti sin àwọn tí ó di olóògbé níbi títẹ̀mọ́lẹ̀ stampede tí ó wáyé níbi wọ́n ti ń pín ìrẹsì ní ìlú Okija, ìjọba ìbílẹ̀ Ihiala, ìpínlẹ̀ Anambra. Àwọn wọ̀nyí lé ní 20 tí ọ̀pọ̀ọ wọn sì jẹ́ obìnrin àti ọmọdé tí wọ́n pàdánù ẹ̀míi wọn níbi àjálù tí ó wáyé ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024 níbi pínpín ohun amáyédẹrùn tí Olóyè Ernest Azudialu Obiejesi ṣe àgbékalẹ̀ nípasẹ̀ Obi-Jackson Foundation. Ibi ìsìn ìsìnkú tí ó wáyé ní ilé ìjọsìn St. Mary's Field, Okija lónìí ni a ti rí àwọn ẹbí tí ó pàdánù ẹni wọn, ará ìlú àti àwọn èèyàn pàtàkì láwùjọ. Obi-Jackson Foundation pẹ̀lú àjọṣepọ̀ Ààfin ìlú Okija ni wọ́n ṣètò ayẹyẹ ìsìnkú. Nínú ìsìn ní Ẹni Ọ̀wọ̀ Rev. Father Donald Chukwudozie ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kí ó tu àwọn ẹbí tí wọ́n pàdánù ẹni wọn nínú kí irúfẹ́ àjálù bẹ́ẹ̀ má ṣe wáyé mọ́. Ọba ìlú Okija, Igwe Emeka Okezie wá rọ ẹlẹ́yinjú àánú Obi-Jackson Foundation kí wọ́n má jẹ́ kí àjálù yìí mú kí wọ́n dẹ́kun àti máa ṣàánú nítorí èyí ti ní ipa tí ó dára lára ará ìlú síwájú àkókò yìí. Lẹ́yìn èyí ni alága Dozzy Group of Companies, Olóyè Daniel Chukwudozie pàrọwà fún àwọn ẹbí olóògbé bí ó ti ṣe àgbékalẹ̀ mílíọ̀nù 10 náírà fún gbogbo wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.